Ẹ̀yin èèyàn mi, in fact, ó lágbára gidi gan ni. Ṣe mọ̀ pé lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, àwọn èèyàn tí ń betray Awíkonko, Rotimi Daniel, àwọn èèyàn tí ń betray wọn lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n ṣe. Mo fẹ́ kẹ́ tún wá lọ gbọ́ ohun tí Sam Ojo, in fact, ẹ wo, ó lágbára. Fàájà 25 tó ń pè ẹ o, òun náà ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tí Sam Ojo, ohun tí wọ́n ní wọ́n ṣe àti àṣírí tó tó sí Rotimi Daniel lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Rotimi Daniel síyín náà ni, Awíkókó lójú ọlọ́rọ̀. Tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Tó bá ṣáà ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ la gbé dání, a kórìíra ẹnìkankan, a sì wá láti já ẹnìkankan bọ́. Ìyẹn tẹ́ni yẹn bá tiẹ̀ wà lókè gan rárá, torí wípé ó máa ń ba nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé n tá a pè ní pé èèyàn wà lókè ní Nàìjíríà, ó máa ń dálé lórí owó, ipò tàbí ọrọ̀ ayé. Láì bìkítà lábẹ́ àkóso bí irú ẹni bẹ́ẹ̀ bó ṣe rí àwọn nǹkan tí a sọ yìí. Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ bí arákùnrin tí wọ́n ní ó lówó gan ní Enugu yìí, tí wọ́n rí ilé ẹ̀ wípé oríṣiríṣi èèyàn ló ti pa sí inú ilé yẹn allegedly. Lẹ́ẹ̀kan sí i, ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀ láti 2018, tó sì jẹ́ wípé ọkàn mi wà lórí wípé káwọn èèyàn bọ́ nínú ìgbèkùn ẹ̀sìn. Ọkàn mi wà lórí wípé kí n mọ tú àṣírí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ lórí pẹpẹ tó wọ́n tán fi ń de àwọn èèyàn mọ́lẹ̀, tí ò jẹ́ káwọn èèyàn lè mọ ṣiṣẹ́ bí erin, kí wọ́n sì jẹun bí erin. Mò ń tú wá sílẹ̀ gẹ́gẹ́ bí Elédùmarè ṣe ń ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n bí mo ṣe wá ń tiraka tó yìí, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́lòmíì tó ń wò. Oríṣiríṣi bloggers, everything, wọ́n á gbé topic míì, wọ́n á gbé fọ́tò mi, wọ́n bá ti gbé fọ́tò mi, oríṣiríṣi nǹkan míì náà máa kọ síbẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn wò pé kí larákùnrin tún ṣe. Bí kẹ́rin mo rí kan tó ní arákùnrin Rotimi Daniels fi gbé ta pé ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí o. Ó lágbára gan. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá bá ṣe ń rò wípé a fẹ́ owó tàbí à ń wá èrò lórí social media, ẹ jẹ́ ká tún mọ̀ rò wípé kí ni subject matter gangan. Ẹ̀mí àwọn èèyàn ló jẹ mí lógún. Torí ìdí èyí ńkọ́, ẹ wo apá kejì fọ́nrán tí mo jù síta níbi ìjẹta. Ẹ ṣé, a tún mọ́ pàdé. Ó dìgbà náà, ire o. And because of n tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, I have to say this. Mo dẹ̀ gbé ẹni tí mo trust, tí mo rò pé mo trust. In fact, the whole house gan, the whole inner house, wọn ò mọ ohun tí mo fẹ́ sọ yìí. Bishop Andrew ò mọ ohun tí mo fẹ́ sọ. Bá a ṣe close tó pé kí n tó là mọ́lẹ̀ fún the whole house, ẹ jẹ́ n kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Finally, mo pe èèyàn kan pé, "Ah, brother mi yìí o, ẹ ti sọ fún mi tẹ́lẹ̀ pé anything tí n bá need, kí n fall back sórí pé ẹ máa bá mi dìde lọ and everything." Ọlọ́run dẹ̀ fi arábìnrin kan kẹ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta, bóyá bí ọ̀sẹ̀ 2 sí 3 lọ́lọ́run gbé arábìnrin yẹn wá. She is also concerned for security purpose. Mi lè dárúkọ ẹ̀. Ẹ̀tọ́ tá a bá fẹ́ lọ bá mọ́mì Ìyábọ̀ tọ̀, ẹjẹ́ àṣebà, ẹjẹ́ àṣebà, ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu pé ìdí tá a fi ń fẹ́ bá yín sọ̀rọ̀ lélẹ́yìí àti Major Obe and gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì. As a matter of fact, àwọn tí mò ń sọ yìí, ẹ jẹ́ kí wọ́n jáde, kí wọ́n fi transfer tí wọ́n ṣe Tá a ṣe, ẹ jẹ́ kí wọ́n gbé jáde, kí wọ́n post ẹ̀ síta. Ẹ rí wípé kì í ṣorúkọ mi. Mo ní láti yá owó yẹn fún wọn ni wípé ó yẹ ẹgbẹ́ rẹ̀ dìde, ẹ lọ, ẹ wá lọ sírú ibẹ̀ yẹn on a very sensitive matter based on trust tá a ní síra wa pé ẹ̀yin méjèèjì yìí o, ẹ jọ̀ọ́, nǹkan báyìí la fẹ́ ṣe. Wípé màá máa làágùn báyìí lórí pé káwọn èèyàn bọ́, ẹ̀yin kan máa máa wá sórí live video mi, ọ̀tá ni yín, ṣùgbọ́n ẹ̀ ń ṣe bí ọ̀rẹ́. Ẹ máa wá plant mole, ẹ máa máa plant mole sínú life mi. Gbogbo orú ẹ̀yin báyìí, aróko ìrọwọ́ ọ̀rí. Àyàfi tó báyìí pé mo dìde pé mo ń ṣe kinní ìtorí owó tàbí torí ulterior motive nìkan lẹ́ẹ̀ ní gbọ́mọgbìn. Wọ́n ní pé ká finú wénú ká jẹ́wọ́. Gbogbo orú ẹ̀yin báyìí tẹ́ ń lọ wájú, tẹ́ ń lọ ẹ̀yìn, tẹ́ ẹ sọra yín di mole lórí èlò náà fẹ́ fún yín. Ẹni tó plant ìwọ ọkùnrin yẹn, èlò náà fẹ́ fún ẹ. Ẹ wá lọ sírú meeting bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe recording, ẹ ṣe everything, ẹ gbóhùn ọ̀nkú sílẹ̀, ẹ gbọ́ gba ohùn ìyá sílẹ̀, ẹ ṣe àwọn videos kọ̀ọ̀kan, only for me to wake up this morning to find out pé àwọn kọ̀ọ̀kan ti ń ní fídíò yẹn lọ́wọ́. Only for me to find out. Wọ́n wá sọ, wọ́n ní wípé èké ló ń pa ẹrú, ilẹ̀ dídà ló ń pa ọ̀rẹ́. Èké ló ń pẹ̀rú, èpè ló ń pele, ilẹ̀ dídà ló ń pa ọ̀rẹ́. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lórí èlò pátápátá, ẹni tó plant ẹ wípé súnmọ́ Awíkoko, gbogbo ohun tó bá ń ṣe mọ̀ jẹ́ mọ̀, èló náà fẹ́ fún ẹ? As against life àwọn tẹ́ ẹ lọ bá, as against security wọn. How did we get here, Nigerians? And yet today we are going to be talking about parenting. I am so sad, I am so bitter, I am so hot, I am so disappointed. You think it is child's play? Tí mo dẹ̀ ń ṣe wọ̀nba tí mò ń ṣe nínú iṣẹ́, inú iṣẹ́ òtútù burúkú tí mò ń ṣe, nínú iṣẹ́ ooru burúkú tí mò ń ṣe pé ok, ìwọ lágbájá tún gbà ìwọ̀nba tí mo ní lélẹ̀, tó wá sọ̀rọ̀ ẹ̀ di mole. Àyàfi tí ìbá ṣe pé motive gidi ni mo fi ń ṣe tí mò ń ṣe. Ṣùgbọ́n gbogbo orú ẹ̀yin báyìí, èké ló ń pẹrú, èpè ló ń pa olè, ilẹ̀ dídà ló ń pọ̀ rẹ̀. Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti send message sí mi, Mr. Rotimi, ẹ add mi sí WhatsApp group. Ta ló sọ fún yín pé mo ní WhatsApp group? Why would you want to join my tí báyìí pé bóyá olórí burúkú aṣèrè èèyàn ló pọ̀ jù nínú yín, wọ́n ń torí ọ̀jàjà ọ̀jà náà ń jà lẹ́yìn ìkúlé òun kí n add yín sórí WhatsApp group? Lórí péèjì yín gan lásán, àwọn post wèrè tá a fẹ́ sọ̀rọ̀ wọn lẹ́ni lẹ máa ń share sórí platform yín. O fẹ́ join WhatsApp group mi, kò sí fídíò mi kan tá a fi ń bá àwọn ọ̀bàyéjẹ́, kò sí fídíò mi kan lórí péèjì yín. Yẹ́ tẹ́ máa wá pé ẹ fẹ́ join WhatsApp group yẹn ni ó pa yín, ni ó pa àwọn dìran yín, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ìwọ tó dẹ̀ ń plant mole, èmi àti ẹnìkan kò ní competition. Bóyá bá forí gbá orí, I'm telling you the truth, èèyàn kàn lọ bínú orí àfìfìlà dédìí. Ìwọ tó ń plant mole, I am telling you, mi ìbáyàn kankan ṣe competition láyé alálùmọ́lẹ̀ pé bóyá liberation bẹ̀rẹ̀ Tá a máa ń post sórí Facebook, a kàn máa kọ́ lọ́rọ̀ lásán ni. 99% èpè ló pọ̀ jù, 1% ló máa ní ìwọ bọ̀bọ̀ ìdẹ́ sọ̀rọ̀ tó mọ́pọlọ dání o. Gradually ni percentage yẹn bẹ̀rẹ̀ sí ní shift, tó wá di wípé ní ìsìn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kéré, mo lè sọ wípé àwọn tó wà in support of intan ṣe pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń gbọ́, ó máa jẹ́ bóyá bíi 70%, bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹlòmíì ò láyà láti jáde pé, "Ah, Mr. Rotimi, ẹ̀ ń ṣiṣẹ́ gidi, ẹ̀yin àtàwọn Fàjà Nation Movement," tó jẹ́ pé ní inbox mi lẹ ti máa wá kan sára sí wa. How could we? How? Abájọ tí wọ́n ní pé a leopard can never change its spot. Mo wà disappointed gan. Details máa wá lórí tí mo rọra yàn yìí, ṣùgbọ́n mi ì fẹ́ gba time lórí ẹ̀ torí n ta fẹ́ discuss lẹ́ni. But if you are out there and you think that Rotimi Daniels is on social media because of money, or bóyá wọ́n offer ẹ̀ lówó pé kó wá ṣe nǹkan kan against the movement yìí, àti wọ́n àtẹnitẹ́jọ́ ń fúnra yín lówó káàkiri, àyàfi tí ẹ bá tẹ́ ẹ bá tẹlẹ̀, àyàfi tẹ́ ẹ bá fa atẹ́gùn, àyàfi tẹ́ ẹ bá mọmi nìkan ni korokoro ayé ò ní lù fún yín. Àyàfi tẹ́ ẹ bá wọ mọ́tò, ògùn ò mọ̀ pa yín ni, yóò mọ̀ fẹ̀jẹ̀ yín wọlẹ̀ ni. Wọ́n wá ti ń pín káàkiri, wọ́n máa wá fi ṣe show off páwọn ń ṣiṣẹ́, àwọn ní information lọ́wọ́. Is it all about what people think about you or about the fight, setting our eyes on true liberation? Information tí mo ní lọ́wọ́, tẹ́ ẹ bá ní lọ́wọ́, then kí ló máa ṣẹlẹ̀? And I'm still using humility to follow everything. Kí n wá dé láàárọ̀ ìsìn, kí n máa wá sọ àwọn èèyàn jàǹkànjà, àwọn pásítọ̀ jàǹkànjàǹkàn tó ń pè mí. Is it all about show off or trying to be relevant? Is it all about that? Máa tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lẹ́lẹ́ta. Lẹ́kítọ́rà kan wá bá mi, wọ́n pè mí, wọ́n ní à àwọn ọmọ arákùnrin yìí dáadáa. N bá tú fóònù mi dáadáa, màá sì rí nọ́mbà lẹ́kítọ́rà yẹn. Ok, wọ́n ní àwọn mọ.
Ẹ jọ̀ọ́, àwọn tó ń drop number fún data, ẹ jọ̀ọ́, má bá ń fi network yín sí, ó lè wà easier. Ẹ ṣé.
Now, lecturer yẹn pè mí pé àwọn máa link mi mọ́ Jonathan Babalọ́lá tí wọ́n fi ẹ̀sùn kàn lórí péèjì wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ níṣe wa, a gbé bàbá Ezekiah wá lórí péèjì títí wa, àlẹ́jì ni. Ṣùgbọ́n dèní eléyìí, ẹ mọ́ rò pé bóyá a ti jáwọ́ lọ́rọ̀ bàbá Ezekiah, torí wípé arábìnrin yìí ṣetán láti kojú wọn, á sì ṣe ìyẹn. Number one, alleged ni, so wọ́n lẹ́tọ̀ọ́ sí fair hearing pé àwọn ṣe, àwọn ò ṣe, ká sì mọ the next thing tá a ṣe. Tolú Alọ́ ń lọ lọ́wọ́ àti mọ̀bí tá a bá ọ̀rọ̀ dé. Tí Samojo ò ṣe Samojo, mo fẹ́ ẹ jẹ́ n fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ Samojo torí wípé wọ́n wùwọ̀ ọmọlúàbí tó pọ̀. Ìdí ni wípé gẹ́gẹ́ bí legal department wa bọ́n ṣe ṣiṣẹ́ takuntakun, Ẹ mọ̀ pọ́tọ̀ ní kéèyàn ní legal department, ọ̀tọ̀ ní kéèyàn tó ní legal department tí wọ́n dúró tán wípé àwọn ò ní gbàbọ̀dẹ̀. Ó kàn ó bó ṣe wù mí tó kí n máa dárúkọ wọn lórí ètò, ṣùgbọ́n wọn ò fẹ́ rárá. Débi wípé tẹ́lòmíì bá fowó lọ̀ wọ́n, ìjà liberation là ń sọ, kì í ṣọ̀rọ̀ owó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun. Lórí ọ̀rọ̀ ń tá a sọ lórí Sam Ojo, lórí ọ̀rọ̀ ọlọ́mọ òṣọmọ, whatever whatever, Sam Ojo ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí, débi wípé ìgbésẹ̀ kan tó yẹ ká gbé bá àti ẹ̀ tí ì ṣe, débi wípé ìtọ́jú ọmọ yẹn ó ti jẹ Sam Ojo lógún, torí béèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ á wí, kó mọ́ dàbí ìgbà tó yẹ pé a kàn ń bu ẹnu àtẹ́ lù wọ́n lásán. Tá a bá bá wọn sọ̀rọ̀ tán bá gbọ́, á sọ fáráyé. Bẹ́ẹ̀ ni, débi wípé kì í ṣe term tó lọ lọ̀rọ̀ ti yanjú, term táwọn ọmọ gan máa tún wọlé, táwọn tí ìwọlé náà máa wọlé next one, ọ̀rọ̀ yẹn gan ti yanjú already báyìí. Ọ̀rọ̀ yẹn ó ti ṣe kíni, ó ti yanjú. Ọmọ yẹn ò ní wàhálà pé bóyá wọ́n ń lé níléèwé kíní kan, whatever. Mo dúpẹ́ lọ́wọ́ Sam Ojo. Tí Sam Ojo bá ń wò mí gẹ́gẹ́ bí àbúrò yín, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Tí mi bá tún wá yọjú, màá tún kàn sí yín privately through legal department wa, toró dà ìgbà tó yẹ pé ó kú nìbọn ló, ṣùgbọ́n pẹ́ẹ́ tí ẹ̀ kọ́kọ́ ṣe lé ẹ yanjú ẹ ṣe ẹ ṣe. Now, lórí ọ̀rọ̀ Babalọ́lá Jonathan, ẹ rántí pé Sister Bukky yẹn wá sọ bọ́n ṣe fà wọ́n wálé, bọ́n ṣe tán mọ̀ ẹnu oníkọ̀lá tí ń gbọ́ pọ̀ hàn bí lẹ́kítọ́rà yìí ṣe pè mí. Àwọn mọ lóòótọ́ àwọn ju Jonathan lọ, ṣùgbọ́n bàbá àwọn nú Olúwa ni àtọ̀. Ǹjẹ́ mọ̀ wọ́n dáadáa bí? Àwọn mọ̀ ọ́n, èèyàn dáadáa ní kí àtọ̀, kò sí wàhálà, ẹ jẹ́ kí a jọ bá wọn sọ̀rọ̀. Ládẹ sọ̀rọ̀ ọjọ́ náà ni mo ṣe padà wá lẹ́yìn ìgbà tí mo sọ fún Jonathan wípé ǹjọ́ ṣeé ṣe kíwọ náà wá fẹnu ara ẹ̀ sọ n tó ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kinní kan ló mọ̀ ń ságbà tán lé àwọn á sọ fún wọ́n ti kọ́kọ́ sọ pé àwọn lè wá, ṣùgbọ́n àwọn á sọ fún àwọn bàbá àwọn nínú Olúwa. Èmi dà ti rò pé àwọn bàbá wọn nínú Olúwa, ẹlẹ́rìí ọkàn ni wọ́n. Ẹlẹ́rìí kíni? Ẹlẹ́rìí ọkàn. Èmi ti gbé fídíò sókè ìjọ náà lọ́rùn pé tọ̀, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Pásọ Jonathan, torí pé àwọn evidences tí wọ́n send sí mi, ó fi hàn pé wọ́n fẹ́ dúró tán pé àwọn òwúwà tí wọ́n allege pa wọn wù yìí lórí péèjì wa. Àtọ̀ nígbà tí máa rí message láàárọ̀ ọjọ́ tá a fẹ́ ṣe program, ló bá di wípé àwọn bàbá àwọn nínú Olúwa nínú CAC sọ wípé àwọn ò ní ẹ̀tọ́ láti lọ wáwíjàre lórí Fàájà Movement platform. Wọ́n bá sá sẹ́yìn. Ẹ rántí pé jọ́ náà ni another victim jáde tó wá fàájà. Meanwhile, ẹ̀yin kan tó yẹ pé tẹ́ bá ń wá fault ṣá, ẹ mọ̀ sọ pé ìgbín overspeed. Mo rí comment yín lábẹ́ post tí mo ṣe pé tọ̀, ẹ̀sùn tó wá fi kan Jonathan o, àwọn evidences kọ̀ọ̀kan ti jáde o wípé Jonathan ò ṣe. Ìtẹ́mi fẹ́ ṣe ń jẹ́ ẹni pé ńgbà tí Jonathan bá máa sọ̀rọ̀ tán, kémi wá gbé another victim jáde pé Mr Jonathan yóò tún mọ ẹni ìbí. Ṣùgbọ́n ẹ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ ọba mi Elédùà tí ì gbè lẹ́yìn onírọ́, kì í gbè lẹ́yìn kà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mórúkọ Jésù síwájú orí tó ṣe pé ọ̀nà fún yín báyìí, gògóńgò yín dé ìsàlẹ̀ yín, kìkì iṣẹ́ ẹbí ni, àṣírí yín ò ní bò lórí platform wa. Mo sì máa ń sọ fún yín, ẹ rí gbogbo agbára tẹ́ ẹ bá lè sà nínú ẹgbẹ́ òkùnkùn yín, àní ẹ máa sàṣẹ́ mọ́ bẹ́lẹ́dùmarè lé.
Àdàbí tí ìbá ṣe pé òótọ́ la gbé dání, àdàbí pé a kàn fẹ́ báyàn kankan lórúkọ jẹ́ ni. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ fún ẹ mọ̀ nìṣó. Ó kàn dùn mí wípé àwọn ọmọ yóò mọ̀ fara gbọ̀fà, torí wípé mo mọ Ọlọ́run tèmi ń sìn, tí mò ń pè Ọlọ́run humanity, Ọlọ́run truth, Ọlọ́run love. Kì í ṣe bàbá love o. Lórí ọ̀rọ̀ Jonathan, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe yẹn kó kúrò ń bẹ̀. Màá wá pé ẹni tí mo fẹ́ pè wọlé lénìí. Ah, àyàmọ̀. Hello sir.
Ló ẹ káalẹ́ sir.
Ẹ mọ̀ káalẹ́ sir.
Yes sir.
Ó dà ipá atẹ́gùn wà ń bẹ̀ yẹn níbi tẹ́ ti ń bá wa sọ̀rọ̀, atẹ́gùn ń fẹ́ bákanbákan.
No, ẹ máa fa fan ni.
Ok, fan ni tọ̀. Ẹ jẹ́ bá wa increase like, ẹ jọ, 300, 400,000 sí 500,000 là ń lọ lẹ́ni o. Bẹ́ẹ̀ fẹ́ kọ̀, ẹ jọ, if not máa ní kán mọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kó ní kálukú mọ́ lọlé, àjọ ṣiṣẹ́ yìí ni kán mọ́ bá flag wa. Ẹ má wulẹ̀ dárúkọ yín o, brọ́dà mi, kẹ́ gbọ́.
No problem.
Tọ́ ẹ jọ bẹ́ẹ̀, kí lẹ ẹlẹ́fẹ́ bá wa sọ̀rọ̀ nípa Pastor Jonathan Babalọlá of CAC Òkè Ìyanu. Ẹ bá wa gbóhùn sókè, bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n, kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ mọ̀ wọ́n?
Ẹ káalẹ́ o, mo kí everybody.
Yes sir.
Àdúrà gbogbo wa gbà.
Àṣẹ Èdùmàrè.
Because actually mi ń anything Facebook, èmi ò tiẹ̀ ń dá sí. But in one case, mo máa ń wò bí wọ́n ṣe ń sọ ẹ̀, bóyá sáwọn èèyàn ń fọ́ọ̀jì ẹ̀ ní o, ṣó rí ìlú, bóyá òótọ́, bóyá lọ ṣe mọ̀. Àgàgà tó bá tiẹ̀ ní sọ pé ẹ máa bá wa ṣe ẹ̀ yẹn, bíi pé mò ń wò bíi pé wọ́n organize ẹ̀ ní wọ́n fẹ́ káwọn èèyàn máa ṣe ẹ̀. But mo kàn alẹ́ ọjọ́ Friday kan ní Friday stroke Saturday, mo wà bí iṣẹ́ ni, mo ṣáà wá scroll sórí fóònù mi, mo fi wá rí program yín yìí. But voice woman tí mo wá gbọ́ yẹn, èmi lè tó dárúkọ CAC Ẹgbẹ́dá, ṣé ń get ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mo wá calm down. Èmi lè tí mo gbọ́ CAC Ẹgbẹ́dá tí mo gbọ́ yẹn ni o. Ah, kí ló ń ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá? Because mo ti wà lẹ́gbẹ́dá sí over 20 years, area mi ni. Ah, ní ẹ̀mọ̀ kan tó ń ṣẹlẹ̀ nígbà tó wá sọ̀ tó wá dárúkọ Pastor Jonathan Babalọlá. Ah, mo níwẹ̀ mo mọ ẹni yìí. Gbà tí woman yẹn wá ń sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, mo fi sọ pé wẹ́, mo máa try kí n make sure pé mo get yín, because kí ní yẹn, immediately tí incident yẹn ṣẹlẹ̀ ní 2018, lèmi fi fẹ́ sọ true life story tèmi. Ìyá Jonathan Babalọlá, ṣe ń gbọ́?
À ń gbọ́ yín.
Agbálẹ̀ compound wa.
Kí lẹ wí? Ìyá Jonathan Babalọlá, ìyá tó bí.
Agbálẹ̀ wa ni. Ìyá tó bí gangan. Òun ló ń gbá compound fún wa. Nígbà tó dẹ̀ ìyá tó máa tó nǹkan bí 2018 yẹn, 2018, ó dà pé ìyá yẹn wá ní à bóyá gbà yẹn ni ọ̀rọ̀ woman yẹn àti Jonathan ti wọ̀, ṣẹ́ ń get ẹ̀? Ọ̀rọ̀ wọn ti wọ̀. Ó dà pé gbà yẹn ló ti fẹ́ help yẹn. Bí ìyá ṣe rí èmi nìyẹn, ní ìwà rí ìyá yẹn mọ́. Ìgbà tó wá yá, èmi dẹ̀ ti fẹ́ 2018 yẹn, èmi ti fẹ́ kó kúrò nínú compound wa pé jẹ́ kí n lọ gbalé síta. Ilé tí mo wá gbà, bí mo ṣe wá lọ, mo wá pàdé ẹ̀ lọ, because ìyá yẹn máa ń rán aṣọ, ṣe ìgbọ́n máa ń tag button aṣọ fún àwọn ọmọ school. Bó ṣe ń gbálẹ̀ ló tún rán aṣọ. Mo wá ní bá pàdé ìyá yẹn lọ́nà, "Ah, màmá, báwo ni? Ó tó jọ́ mẹ́ta. Ah, ẹ̀wọ̀, ẹ má bínú, nǹkan kan. Òun ti kúrò ní ibẹ̀ pé láìpẹ́ láì jìnnà, ah, Ọlọ́run ti bá òun ṣe o, pé ọmọ òun ó ti pàdé arábìnrin míì." Àmọ́ wá ní, ah, ah, obìnrin.
Ok, ṣé Jonathan ti kọ́kọ́ fẹ́ yàwó kan tẹ́lẹ̀ kó tó pàdé?
Fẹ́yàwó kan tẹ́lẹ̀ tó ṣe wedding. Tó yẹ pé lady yẹn, ó teach ní school tẹ́mi ti teach tẹ́lẹ̀ kí n tó kúrò. Ìgbà tó wáyá tí mo wá gbọ́ lẹ́nu màmá yẹn pé òun àti lady yẹn, ó ní wọ́n ní issue. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ó ní torí pé lady yẹn pé evangelist ní church Jonathan, ó ń bá lady yẹn sùn, pé Jonathan ká wọn mọ́.
Ok, n tí ìyá yẹn sọ fún yín nìyẹn, àbí?
Ó tó sọ fẹ́mi yẹn pé tó ká wọn mọ́ lòun àti ẹ̀ ṣe pín níyà. Ah, mo tó bá jẹ́ yẹn lóòótọ́, ìyẹn ń ṣe nǹkan gidi o. Ìyẹn sọ pé tó òun jẹ́ pásítọ̀, ó wá gbárùn nǹkan bẹ́ẹ̀ mọ́ra.
Bẹ́ẹ̀ni.
That was all. Kò wá pẹ́, ní 2018 yẹn ló wá sọ nígbà pé ọmọ ọmọ àti pàdé arábìnrin míì, pé Amẹ́ríkà ló tiẹ̀ ń gbé. Ah, màmá, báwo ni? Ah, Ọlọ́run ló ṣe o, bó ti pàdé arábìnrin kan pé tòdẹ́sẹ̀ pé Wọ́n ti fẹ́ mú òun náà lọ sí Amẹ́ríkà. Ah, mo wá ló dáa. Màmá, miracle gidi ni o. Ó dáa, ilé tí mo gbà, ṣẹ́ẹ̀ṣì lè lọ bá mi fọ́? Màmá ẹ̀ ló ṣàtúnlọ bá mi fọ́ ilé tí mo ṣe gbà. Ìwìdí ẹgbẹ́dá náà ṣì ni màmá ẹ̀ ló lọ bá ń fọ́. Ìgbà tó wá fọ́ tán, ó wá ní à pé òun rí mi pé ah, ó dà pé nǹkan ò dàbí ó ṣe rí tẹ́lẹ̀, pé òun ní pásítọ̀ kan tóun lè introduce mi sí, pé pásítọ̀ òun. Ah, mo wá lókè pé kò sí wàhálà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ó lè dá náà ni. Ló fi wá mú mi lọ sọ́dọ̀ pásítọ̀ tiẹ̀. Àná orúkọ pásítọ̀ tiẹ̀ yẹn ni Kúyẹ̀. Kúyẹ̀ tí
Kúyẹ̀ tí Sister Bukky dárúkọ ń jọ́ náà lọ́hùn-ún.
Exactly, tó dárúkọ pé òun ló connect òun àti Jonathan papọ̀ tó ṣiṣẹ́ fáwọn. Òun ni pásítọ̀ màmá ẹ̀ gangan. Òun ni màmá ẹ̀ wá mímí lọ bá. Nígbà tẹ́mi dẹ̀ lọ bá Kúyẹ̀, ó ní àdúrà la máa ń gbà ó kọ̀ọ̀kà. N bá sọ fún Kúyẹ̀, mo ní, "Kúyẹ̀, ọwọ́ yìí mi tiẹ̀ lè gbàwẹ̀ torí mo ti ní ọ̀sà níbi tí mo ti ń gbàwẹ̀ oríṣiríṣi CAC." Mo ní wẹ́ ohun tó máa ṣe fẹ́mi tó yẹ pé ó máa yá kíákíá tí ọ̀nà là fẹ́mi lèmi fẹ́. Ah, Kúyẹ̀ bá ní, "Bàbá, tẹ́ bá fẹ́ short cut pápápá, ọ̀nà oríṣiríṣi ló wà." Pé kẹ́mi sáà kọ́kọ́ mú 20,000 wá náà. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo pe ìyàwó mi tí mo lọ sílé. Ó fún mi 20,000. Mo wá fún Kúyẹ̀ ní 20,000 yẹn níjọ́ yẹn gangan. Àṣé tí Kúyẹ̀ fẹ́ ṣe àjọ̀dún ni, owó mi ló kọ́kọ́ fi ra àwọn nǹkan àjọ̀dún tó fẹ́ ṣe.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Ẹ mọ̀ ẹ, ìjọ kejì mi débẹ̀ lèmi rí i pé wọ́n fẹ́ ṣe program àjọ̀dún, sẹ́mi pé mo lọlé. Mo wá padà síbẹ̀ ìjọ kejì pé kí n lọ gba àwọn nǹkan tó lòun fẹ́ ṣe fún mi, ṣe ń gẹ́tì. Lèmi fi rí pé wọ́n ń ṣàjọ̀dún. Ló wá ṣèwá sọ pé àwọn fẹ́ ṣàjọ̀dún, ó ti ra àwọn nǹkan tó fẹ́. Àmọ́ lókè kò sí wàhálà, àwọn nǹkan tó fún mi yìí, èmi ò ríṣẹ́ o. Ló ṣètò wá sọ fún mi pé, "Bàbá, short cut wà," pé àwọn kàn fi òun kàn fi CAC guide ara ni o. Èmi bá fẹ́ kàn ṣiṣẹ́ fún mi, mo ní ó dà, kò sí wàhálà tó bá fẹ́ ṣiṣẹ́. But along the line lèmi ti wá rí irú èèyàn tí Kúyẹ̀ jẹ́, because èyí tó wá sọ last, mo wá pe ìyàwó mi pé báyìí báyìí, but èyí tó wá sọ last tó wá níwẹ̀, ṣé èmi fẹ́ kóun ṣoògùn owó fún mi àbí oṣólẹ̀? Mo ní ṣé oṣólẹ̀ wà ní àgbógbó? Mi ní èwo ló dá ń bẹ̀ méjèèjì? Ó ní oṣólẹ̀ dá, pé ìyẹn kò mú ìpalára kankan wá. Ó ló dá, mo ti gbọ́. Ó wá ní kí n lọ wá 70,000 wá. Mo wá lókè pé mo tọ́. Mo wá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ tí ò jẹ́ kí n lọ. Mo ní wá tó báwo ló ṣe fẹ́ ṣe gan mí ní process ẹ̀? Ó dẹ̀ lóun máa lọ sí side Abẹ́òkúta mọ́ ọ̀nà bọ́dà Kútọ́nù náà, pé tí n bá fóun lówó, òun máa lọ síbẹ̀, òun máa lọ kó àwọn kìíní ẹ̀, pé òun máa ṣe súnmọ́ ọtí nínú ìgò fún mi ni, pé màá wá gbé sí, màá wá wá special cupboard, màá gbé sí ìpè kínní náà máa fa ọtí yẹn. Mo gbọ́dọ̀ mi sọ pé mò ń top ọtí yẹn, gin ni, pé ṣùgbọ́n ewọ́ ọbẹ̀ àwọn ọmọ mi ò gbọ́dọ̀ rí o, pé táwọn ọmọ mi bá rí, wàhálà. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yẹn pé ewọ́ ọbẹ̀ nìyẹn n tó jẹ́ kémi yẹra fún Kúlẹ̀ Kúyẹ̀ láti gbà yẹn, àtòun àti contact ẹ̀dọ́ ayé mi tiẹ̀ wá lọ síbẹ̀ mọ́. Bọ́ lórí ọ̀rọ̀ woman yẹn, gbà tí mo wá gbọ́ tí woman yẹn sọ sórí yẹn jọ yẹn ni mo fi wá wò pé, ah, ṣé pé ọ̀nà ẹ̀bùrú tí wọ́n gbà mú woman yẹn, tí yẹn dẹ̀ ń sọ fún mi pé fúnra woman yẹn ló wá ọmọ òun wá, pé torí woman yẹn wá ọmọ ni, torí tó sọ fún mi nìyẹn. Wọ́n ní woman yẹn wá ọmọ ní kó dẹ̀ ti dàgbà, pé ni bàbá ẹ̀ pé ọmọ òun dẹ̀ ṣàdúrà, pé àdúrà tó dẹ̀ ṣe, wọ́n sọ pé òun àtọmọ òun ni wọ́n connect papọ̀. Pé ntí ìyá sọ fún mi nìyẹn, ntí ìyá sọ fún mi nìyẹn. Bí mo ṣe wá gbọ́ tí woman ṣe wá sọ story ẹ̀, mo fi wá wò pé, ah, ṣẹ́rí kínní ó burú jà, because immediately lálẹ́ ẹjọ́ yẹn ni mo ìyàwó mi lọ sí church, òun tiẹ̀ lọ sí vigil, ni mo pè é, tí mo chat yẹn, tí mo send message yẹn. Gbà tóun náà rí message yẹn, ó kàn ń pariwo ni, "Ah ah ah, kí ló dé?" Kò sí lára báyìí ni ká ló wà lára bí mo ṣe bá yín sọ̀rọ̀, òun sí lára, torí mi ò tí bá ṣe tán sì máa lọ síbi iṣẹ́. Torí tí gan mo ṣe dúró di time yìí. Orí tí mo ṣe dúró di time yìí, ó ti yẹ kí n lọ. Ó mọ̀ pé mo lè wá wà ní mọ́tò, kẹ́ máa pè, kẹ́ máa wò bóyá ẹni yóò serious àbí ó kàn fẹ́ ṣe gẹ́tò ni mo ṣe ní màá dúró.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
After tí bá bá yín sọ̀rọ̀, mo lè wá máa lọ síbi iṣẹ́. Bó ṣe jẹ́ gan nìyẹn.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, Pásítọ̀ Kúyẹ̀ olóṣólẹ̀ olóògùn owó.
Woman yẹn ò parọ́, àwọn náà de woman yẹn Ká dúpẹ́ lọ́wọ́ pé ó bọ́ bẹ̀.
Ẹ ṣé. Ká dúpẹ́. Ó dá ìgbà tó yẹ pé ńgbà tẹ́ tiẹ̀ lẹ dé ṣọ́ọ̀ṣì jọ kí wọ́n ní kẹ́ ẹ tó ṣe marathon kan, ò ṣe marathon kan.
Ẹ mo sáré, ó ní kí n sáré 20 kàké kí church po ní ẹ̀mẹ́ 20. Ó ní kí n kọ́kọ́ sáré yẹn náà pé
Kékẹ́ yí Kẹ́ ẹ yí àyíká po lórí owó yín tó fi ra nǹkan tó fẹ́ fi ṣe àjọ̀dún ní ṣọ́ọ̀ṣì.
Àjọ̀dún. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé bàbá mi, ẹ jẹ́ ẹ fi yín lẹ̀kẹ́ mọ́ lọ bí iṣẹ́, à á sọ̀rọ̀ létà. Ẹ ṣé.
Okay, sir. Yes, sir.
Ah, olórin kan tí a kọ ní kékeré, ṣòtítọ́ a ó ṣòdodo dídìdì, ṣòtítọ́ o a ó ṣòdodo o, bó tilẹ̀ korò, òtítọ́ la ó ṣe. Tẹ́rẹ́rẹ́, ṣòtítọ́ a ó ṣòdodo. Ẹ̀yin pásítọ̀, ṣòtítọ́ o a ó ṣòdodo o, bó tilẹ̀ korò, òtítọ́ la ó sọ. Ṣòtítọ́. Ẹni bí mo ṣe ń ré ìlú yẹn, égbè sísà. Now, n tí mo ṣe kọ́kọ́ ní ká kọ́kọ́ ṣe lé ní wípé lẹ́nu ẹnì méjì sí mẹ́ta, a ó mọ̀ fi ìdí òtítọ́ múlẹ̀. Ṣé wá rí gbogbo àwọn ìkérégbè tó fẹ́ bà CAC jẹ́? Ah, láti ọwọ́ àwọn bàbá wọn lókè ló ti wọ́ wá. Bàbá tó ń mu sìgá kò lẹ́tọ̀ọ́ àti mọ́ sọ fọ́mọ ẹ̀ tó ń wò ó nígbà tó ń mu sìgá pé o ò gbúdọ̀ mu sìgá, torí wípé sìgá máa dẹ́ni ẹ̀mí ẹni légbodò. You don't have the right, you don't have the moral right. It's either you stop the smoking and drinking habit so that your child will learn from what you are doing rather than what you are saying. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní CAC, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ba ìpìlẹ̀ tán fi lélẹ̀ jẹ́. Áwù tí ìpè yín ò bá pè yín, ẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀. Tí ìpè yín ò bá gbè yín, ẹ̀ lọ dàkò ṣe dídán ni. Tá a bá dẹ̀ wí lọ, tá a bá wí bọ̀, àwọn kan lọ́lọ́ ń pè àwọn. Báwo lọ́lọ́ ń ṣe pè yín? Ẹ wá sọ fún wa, ẹ mọ̀ gbọ́. Bí mo ṣe ń lọ òun, mo kàn rí, mo sùn, mo wá rọ́kùnrin yẹn tó wọṣọ funfun. Ó wá fi ọ̀pá lé mi lọ́wọ́ lójú oorun yẹn. Bó ṣe wá fi ọ̀pá yẹn lé mi lọ́wọ́, nígbà tí mo jí, bí mo ṣe jí leléyìí, wọ́n ti gbéṣẹ́ lé yín lọ́wọ́ náà nìyẹn. Báwo ni wọ́n ṣe gba ìpè? Wọ́n ń gbòkú lọ ní ọ̀pá darandaran, wọ́n ń gbòkú lọ ní. Mo á ní kán jẹ́ kí n gbàdúrà sókú yẹn. Àìlọ́gbọ́n ìmọ̀ àtòyé CPR, cardiac pulmonary resuscitation skills, kò jẹ́ ká mọ ọ̀kan yàtọ̀ sómìíràn. Ìwọ tó ló fẹ́ gbàdúrà fẹ́ni tó kú, ibo náà ti confirm ẹ̀ pé ẹni yẹn kú? What if tó bá kàn jẹ́ pé silent season ló mẹ́ni yẹn, tó yẹ pé wọ́n kàn ló gbọ́wọ́ lé e lórí, ẹni yẹn wá sí wá sáyé? O ti gba iṣẹ́ Olúwa nìyẹn. Ọ̀pọ̀ nù yín ló sọ wípé àwọn ń ṣe business tẹ́lẹ̀, iṣẹ́ àwọn ń gbòòrò tẹ́lẹ̀. Ibi tó o ti ń ṣe business tó ti ń rówó yẹn, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, òun ṣiṣẹ́ Olúwa tó o bá ń ran ọmọ làkejì lọ́wọ́. There is no greater call than for a man, there is no greater love than for a man to lay down his own life. Nígbà tí Jésù sọ bẹ́ẹ̀, all of you already psychologically and mentally think that it is by buying that you love somebody. If you are working, irúṣẹ́ tí mò ń ṣe ń sìn, despite how dangerous it is, mo mọ̀ pé tí n bá fún ẹ ní ₦1,000, I am giving you my life, I am giving you my time through that money.
Because kí n tó make $1, US$1 sísìn, ó ní iye ewu tí mo gbà kọjá, ó ní iye ìwé tí mo ti fi time mi kà pé iṣẹ́ tí mo ń ṣe, ó gbà ká mọ̀ ṣe routine check up wí oríṣiríṣi. So there is no greater love. So ẹ má jẹ́ kí pásítọ̀ kankan mọ̀ bóbò yín again mọ́. There is no greater love. If I give you my hard-earned money, I'm giving you my life, my sweat. That is love. We don't see it that way. So ìwọ tó bá ní ò ń ṣe teaching job lọ́wọ́, Ọlọ́run wá kàn sí ẹ ní kínní, dúpẹ́ o, torí àwọn movie tá ti wò and off ẹ ẹ kí lorúkọ máa yìí, Mike Bámilóyè tó jọ́gà mi tẹ́lẹ̀, wọn ṣe dáadáa rárá. Ẹjá bára wa sòtọ́ ọ̀rọ̀. Ẹ fi àwọn movie yẹn by the acceptance of our parents who could not reason to damage us mentally. Everything that has to do with our household are now being demonized right in our presence through useless movies. Dúpẹ́ ooo. Mo ti pè ọ́ lẹ́ẹ̀kínní, mo ti pè ọ́ lẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta ni mo fẹ́ pè ọ́ yìí pé ayé ni mo fẹ́ pè ọ́, kì í ṣe fún ti kú. Dúpẹ́ ooo. Torí wípé lójú àlá yẹn, ẹni tí ò jẹun gidi náà kò lè rí nǹkan tó jẹ́ colour white ni ó mọ̀ rí. Ebi wà lára nǹkan tó jẹ́ ká mọ̀ rírì kúrì. Ebi wà ń bẹ̀. Ẹ rántí Agbára Ńlá, ẹ rántí storyline Agbára Ńlá, àbí kí n rán yín létí? Ẹni tí ò jẹun gidi, bí gàrí gan bá pọ̀ jù, gàrí ìrìkúrí ni. So di dandan kó máa rán òkú. Ó lè jókòó daddy ẹ, ó lè jẹ́ ti grandpa tó fẹ́ràn, because ọkẹ́ ò balẹ̀. Ìwọ jẹun gidi, fọwọ́ ara ẹ jẹun gidi níjọ́ kan, kó rí i pé wàá sùn dáadáa. Ṣé rántí storyline Ìṣàwùrù? Màá rán yín létí, ọ̀pọ̀ nù yín tí ò rántí mọ́. Arákùnrin yẹn, ọkọ Sister Bọ́sẹ̀ Àyàmàtàǹgà, wọ́n rí ọkọ gba transfer lọ sàbújá instead kó lọ sí village, kò lọ fún village evangelism. This is how wicked your God, the God they are introducing to you is through all this media. Ọkọ wa, ìyàwó wa ní pé àkáwọn ọmọ lọ sí oko ẹrú kankan, òun ò wáyé ìyá o, já lọ sàbújá bí tá a ti máa máa rówó tá a fi tọ́jú ara wa. Ọkọ gbà wọ́n lọ Àbújá. Ẹ rántí another person náà wá gbé dìde, náà wá lọ sí abúlé yẹn. Ìṣàwùrù tó wá yẹ kí tó jẹ́ babaláwo wọn nílùú yẹn, mo rántí ẹyin dúdú, mo rántí gbogbo scene yẹn dáadáa, ló wá dẹni tó wá finally wá save Sister Bọ́sẹ̀ níjọ́ náà lọ́hùn nínú movie yẹn. Now, the rise and fall of the whole story is all these àgbàpè, the forgotten ones, à ń lọ sábúlé, à ń ṣe kíni. Ẹ jẹ́ bá mi béèrè lọ́wọ́ bàbá Mike Bámilóyè lẹ́nìí, abúlé mélòó ló ṣì wà ní Nàìjíríà tó nílò àwọn movies ìgbanilọ́kànlá tí wọ́n fi dèrò lóyìnbó lẹ́nìí? Ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá Adébóyè, iná mélòó ló wà Nàìjíríà tí wọ́n lọ light up Japan tán ti ń kó oríṣiríṣi mọ́tò wá fún wa ní Nàìjíríà? Nǹkan ti ṣe wá. Kí ni mo sọ? Nǹkan ti ṣe wá. Anyways, nípa ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ gbọ́ ẹ̀, ìpìlẹ̀ CAC, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ torí ọrọ̀ ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, tá a bá rẹ́nìkan kan ní CAC tó gbé orúkọ Jésù síwájú, tó lo signboard CAC, pàápàá jùlọ àwòrán Bàbá Ayọ̀ Babalọ́lá, ṣùgbọ́n tá a rí ayé èèyàn kankan tó bàjẹ́ látọwọ́ ẹ̀ rí, tàbó mú nǹkan kékeré mórúkọ Jésù yẹn, bó ti wulẹ̀ ó mọ, ayé yín ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí, irrespective of your position. Ṣé ẹ mọ̀ pé mi ìjà yóò pa tí ó yẹ pé ẹ mú nǹkan míì mọ́ orúkọ Jésù yẹn? Borúkọ Jésù tí dùn tó, Ògo ni fún orúkọ rẹ. Tẹ́ ẹ mú nǹkan míì mọ́, no matter how small, tẹ́ tún wá fi ń bayé àláyé jẹ́. Láti wákàtí ìlọ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín. Ẹ ní kúkú ọ̀wọ́wọ́ nísìnyí o, ẹ kàn mọ́ ṣẹ̀sín àgbáyé kó tó di wípé ẹ mọ̀ filẹ̀ bòrà bí aṣọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ CAC tẹ́ ẹ lè jáde gbangba gbangba pé Jésù wà lóòótọ́, ṣùgbọ́n ní kọ̀rọ̀ yàrá yín, àwọn olúgbòhùn, àwọn ọ̀fọ̀, àwọn bàǹtẹ́ tó dájú lẹ̀ ń lò. Ẹ tún rí bá ti ṣe mọ́, ẹ tún rọ́nà gbégbà. Ayé yín ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ láti àkókò ọ̀wọ̀ yìí lọ. Gbogbo ibi tẹ́ ẹ bá ti wá fi àwọn agbára ayé yẹn níyì dé, ẹ tẹ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ní ká mọ̀ mọ̀ ṣépè fáwọn ọmọ yín mọ́, torí pé àwọn ọmọ yín lè mọ̀ mọ̀ iṣẹ́ ẹ̀bí tẹ́ ìmí ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nù yín ni ò fẹ́ràn ọmọ yín. Kẹlẹ́dùmarè wá kó wá ṣàánú wa. Gbogbo àwọn olóbìnrin olóbìnrin, ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti lò, tẹ́ ẹ ti lo ògo wọn, tó jẹ́ wípé ẹ dẹnu kọ wọ́n pé ẹ fẹ́ fẹ́ wọn ni, tàbí ẹ fi nǹkan bá wọn sọ̀rọ̀ ni pé wá, mo fẹ́ ṣe nǹkan fún ẹ, kíní yìí ò gbúdọ̀ jáde. Whosoever you are in Christendom ní Nàìjíríà yìí, both home and abroad, tó o ti ṣerú ẹ̀ fọmọ lọ́mọ rí, tírú àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ bá sì wà láyé, ìwé Elédùmarè, nínú gbogbo tó fi ń jẹ Ọlọ́run, tó fi ń jẹ alágbára, ó mọ̀ bá wa tú wọn lẹ̀. Ṣùgbọ́n àwọn tó lò wọ́n yìí, mọ̀ bá wa ṣe wọ́n ṣìgbàṣìgbò, mọ̀ bá wa bà wọ́n láyé jẹ́, mọ̀ bá wa bà wọ́n láyé jẹ́, mọ̀ bá wa tú wọn fó. Ẹ wá sọ di èèyàn lèèyàn ń jẹ sanra lókè èpẹ̀. Gbogbo orú ẹ̀yin báyìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè so bàǹtẹ́mọ̀dì tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè sí gbẹ́rẹ́ tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè sí etí tó, anything tẹ́ bá ṣe, kò sí bọ́mọ kékeré yín ṣe lè tètè jí tó, ewu oko ni ó mọ̀ bá kùkùté. Elédùmarè ti ṣetán pẹ̀lú yín lọ́dún yìí. Ìjọ tẹbí bá wá ń pa ọ̀nà girigiri lẹ́mọ̀ jáde tó gun ọmọ fẹ̀jẹ̀ yín wẹ̀, ẹ̀yin olórí burúkú àṣírí. Tá a bá wá wí lọ, tá a bá wí bọ̀, olórí ibú yín ló kọ́kọ́ máa jáde. Rótìmí máa ń sọ̀rọ̀ sórúkọ Jésù o, Jésù wá o, ẹ prove fún mi. These are the moments of knowing, not just asking or believing. Tẹbí CAC yẹn ṣe báwa náà gbàbẹ̀ kọjá. Àwọn tó ṣe nígbà náà, ṣé kò sí àwọn ọrọ̀ ayé ń gbà yẹn ni? Ẹ bá àwọn pojo 504, 505 wà, 505 revolution, ṣe é rántí 505 SR, ṣé bó wà ń gbà yẹn? Wọn ò ti torí ọrọ̀ ayé bayé aláyé jẹ́ lẹ́yìn olòṣì aláyé bàjẹ́ yìí. Nàìjíríà yìí ò yí padà, wo èèyàn gangan lèèyàn burúkú. Kí wàá láti wàá látún bá ká lẹ́yìn mọ́tò, lẹ́yìn ilé, kí lẹ́yìn olórí burúkú àṣèré àtowó, owó tẹ́ ẹ̀ lè ná, owó tó ń yooru tẹ́ ẹ̀ ná, owó ẹ̀mí ẹlẹ́mìí. Àwọn èèyàn wá sórí òkè, ẹ̀ mọ̀ tọ́ nǹkan lá fún wọn. Mò ń bọ̀, mi tí ì dé, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ẹ̀ tí ì ṣe kíni, ẹ̀ tí ì máa ń sọ fún yín pé ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ń pè while we, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, one one minute lórí títí Jonathan yìí, torí àkàrà ti tú sépo. Bẹ́ẹ̀ ni, àṣírí ti tú, àkàrà ti tú sépo. Ṣe bá another person tó túmọ̀ ló sọ yìí? Ìwọ bàbá Kúyẹ̀, akí ẹbí tó bá wà, ó ṣe. Mọ̀ ò ṣe mọ̀ ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà mọ̀rú bàbá Kúyẹ̀ yìí, tẹ́ ẹ sì wà ń bẹ̀, kálá mọ̀rú sọ̀yẹ̀, kálá lè gbéyàn bíi méjì mẹ́ta dìde, ká gbé wọn lọ síbẹ̀. Bóyá CAC àwọn tó lóòótọ́, bóyá wá fún wa ní CAC police. Irú ẹni báyìí ò yẹ kó mọ̀ wà láwùjọ. Ẹjọ́ lọ faṣọ fi kinní kan kó lọ fi roko ọba, torí èèyàn burúkú ni. Ẹ̀yin ń ṣoṣólẹ̀ sorúkọ Jésù náà nìyẹn. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí.
Ẹ wo ohun tẹ́ ẹ sọ orúkọ Jésù dà. Meanwhile, wọ́n ti sọ fún wọn pé àjẹ́ nìyá àti bàbá àwọn CAC pastor náà ni o, àwọn ni o. Wọ́n wá sọ fún ẹ wípé àjẹ́ nìyẹn, pé àjẹ́ ló ń yọ ẹ́ lẹ́nu, ogun kinní kan ló ń yọ ẹ́ lẹ́nu, ogun ìdílé ló ń yọ ẹ́ lẹ́nu, ogun tàmẹ̀dò ló ń yọ ẹ́ lẹ́nu. The same pastor tó jíṣẹ́ ìfún ẹ, ó wá sọ fún ẹ pé wàá wáyé báyìí wá. Ń bọ̀. Bàbá Olúọ̀run o, òyígíyigì àtẹ̀rẹ̀rẹ̀ káyé ọ̀kan ṣoṣo àjànàkú ìmáyé kìjikìji wá bá wa pé o wá sọmọ rẹ lógo. Ẹ mọ orin yẹn. Ẹ̀mí Ẹlẹ́dùmarè ìjọba kó wá jọba ọ̀kan ṣoṣo àjànàkú tí máa yẹ kìjikìji wá bá wa pé o wá sọmọ rẹ lógo. Now, ó wá dé ọ̀dọ̀ pastor, irrespective of the denomination or the business establishment. Pastor ní Ṣadé, bá ń gbọ́ mi wá. Má gbàgbé pé pásítọ̀ tá à ń sọ yìí, ó ti ní kó kówó wá, ó ti ní kó mélè wá, ó ti ní kó mútàn wá, candle 82, kìíní kan kìíní kan. Ó dàbí ìgbà tó yẹ pé òkùnkùn ayé ẹ lágbára gan, ó lágbára gan. Now, ó wá dé candle débi, ó ti kó ṣúgà, ó ti kó oyin, ó ti kó gbogbo ẹ̀. CAC set up, owó ni tiwọn, owó ló bá dé. Wọn lọ gbúdọ̀ wo owó yẹn ní if not, iṣẹ́ tán fẹ́ ṣe fún ẹ yẹn, kinní kan, ẹbọ ò ní fín, ẹbọ ò ní dà. Ìjọ tọ́lọ̀, ìjọ tí Jésù ti bẹ̀rẹ̀ sí ní gbẹbọ lọ́wọ́ yín ni mo ti mọ̀ páyé yín ti bàjẹ́. Now, ó wá débẹ̀, oríkúnlẹ̀ ló tiẹ̀ ṣì wà, ó wá dídí adábì kílẹ̀ dìmọ̀wọ́ oògùn ni. Ẹ̀ ló ṣadé sórí ìwọ ọmọ ìgbálẹ̀ ni bá ń gbómi wá, mọ́jọ́ tútù yìí, mọ́mi tútù, mo fẹ́ fi lògùn ni o. Ah, daddy, ẹ̀ ń lóògùn, kí ló ṣe yín? Ah ah, Ọlọ́run ló mọ̀ ní bá a ṣe béèrè lọ́wọ́ ẹni nìyẹn. Ọlọ́run ló mọ̀ ní èmi lórí lẹ́nìí. Àná bó ṣe lọ tán báyìí, lórí fífọ́ ẹ̀ bá kì mí mọ́lẹ̀. Bó ṣe wá kì mí mọ́lẹ̀, wọ́n wá fọwọ́ kan temperature mi. Wọ́n ṣe wá fọwọ́ kan temperature mi, ó rí pó lágbára. Kí ni wọ́n fi máa ń ṣe ìfúnpá òun? Mo bá yẹ̀wò mi ní ó ga. Níyàwó mi pẹ̀lú ọpẹ́lọpẹ́ àwọn ó máa lágbà àṣẹ́gun lọ́ bá rù mí lọ sí hospital. Wọ́n yẹn wá gbé mi dé hospital, wọ́n tiẹ̀ kọ́kọ́ fún mi lábẹ́rẹ́ tó já temperature wálẹ̀. Wọ́n ṣe wọ́n mọ̀ wọ́n ṣá ara oògùn tán kó fún mi. Ṣàdé tó ọ̀gbọ́n náà ni ò ṣe gbé wá bàbá níṣojú ẹ̀ báyìí, níṣojú ẹ̀ báyìí, níṣojú ẹ̀. Èèyàn lọ sí hospital, ó lo oògùn sórí fífọ́ àti fúnpá. Ẹ̀yin èèyàn yìí ò gbádùn mi. Ó lo oògùn lójú ẹ̀, ó lọ sílé ìwòsàn, ó lo oògùn, ó ṣe. Jésù tó fẹ́ fi lé àjẹ́ àtoṣó jáde láyé ẹ kò lè wo orí fífọ́ àti fúnpá, ṣùgbọ́n fẹ́ lo kándù àtowó títí ẹ. Jésù yẹn á dẹ̀ tó sọ fún wípé torí wípé ibi ìbálòpọ̀ ló ti kó wàhálà yẹn, ibi ìbálòpọ̀ ṣẹ̀dá pé orí ò lè fọ́ wọn débi ká má lè dòbò. Ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. I'm telling you, láwọn kìíní burúkú tẹ̀ rí, orí ò lè fọ́ wọn kí wọ́n mójú kúrò lára ìyàwó ń yàwó. Inú mi dàdùn báyìí sẹ̀lẹ̀ ṣe mọ́ Libra Queen, inú mi dùn bẹ́ẹ̀ ṣe mọ́ rán sùtánà yín. Àwa jẹ́ kó ṣò bẹ́ẹ̀ ṣe fìsí sálẹ̀ bí ilé tìró yẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ díyẹn, ìdí yẹn jù bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ wá ní kí dadi sẹ̀lẹ̀ kán má mọ̀ gbé wúgẹ́wúgẹ́. Ọlọ́run dẹ̀ fi sùtánà yẹn bọ̀ àwọn náà láṣìírí. Orí yẹn àti high pressure yẹn ò lè gba ìṣekúṣe lọ́wọ́ pásítọ̀. Tó bó ṣe wà ń bẹ̀, bí bàbá ṣe ń lóògùn orí fífọ́ tán torí pẹ̀lú high blood pressure náà, wọ́n á fọkó lọ ẹ́. Yẹ́bọ́ ní péjì la wà tẹ́ni tó síìkì tó lọ bá pásọ̀, tí pásọ̀ tó bá sùn pẹ̀lú gbogbo tara ẹ̀. Ṣé mi nìkan mo wà ń bí ìbà ìgbà yẹn ni? Ẹni tó ń sọ yẹn pé òun fẹ́ Ṣe ìwòsàn fún ẹ àti ìtúsílẹ̀ Jésù tó fẹ́ fi pray fún ẹ. And of which, from what I've heard gan, ẹnìkan sọ fún mi lẹ́nìí, òun àwọn wọ ṣọ́ọ̀ṣì kan, ló wá di pé wọ́n ń pray lọ́wọ́, ló wá di pé ẹ̀yin ìyá mi arógbàṣọ má balẹ̀ náà fi ń ṣàdúrà fún wọn. Làwọn bá lajú ńgbà táwọn sá kúrò ń bẹ̀ báyìí, ilé koko ń ta gbé ni. Bra Rotimi, wàhálà táwa ń bá káàkiri gan, wẹ́rẹ́ jẹ́ nínú ilé wa bẹ́ẹ̀ ni àtọkọ mi ò yọra wa lẹ́nu mọ́, wẹ́rẹ́ jẹ́ lọ́lọ́run yọjú ẹ̀. So dídó yẹn wọ́n wá mi sista lágbájá tí ìbá pé bóyá ẹ̀yin bàbá ẹ̀ tẹ̀yin pásítọ̀ wèrè olórí burúkú ẹ̀ ní tìjú, ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run rárá. Ìtorí ẹ̀ la ṣe ń question Jésù lẹ́nu, torí yín la ṣe ń question, la ṣe ń béèrè fún authenticity of Jesus, of the name of Jesus. Torí wípé tẹ́ ẹ bá sọ wípé at the mention of the name of Jesus, every knee must bow, every tongue shall confess. Ẹ nídìí òróró, ẹ nídìí kí olórí ibú yín, ẹ tún wá gba òróró tí ẹni yẹn gbé wá náà lẹ fi ń ṣe lubricant fún wọn láti fi bá wọn sùn. Ẹ rí pé tí yín ti bàjẹ́ tọmọtọmọ. Ẹ má bínú. Thank you so much, Àríkẹ́. Ẹni kéèyàn ra òróró wá fún ìtura, àṣọròró yìí náà lẹ tún fi ń ṣe lubricant fún wọn lẹ́yìn tẹ́ ń wò mí. Ẹ̀yin aṣèrè rádaràda yìí, ọ̀rọ̀ mi ń já yín nífùjọ́, ń já yín lọ́kàn jẹ́, mọ́ wulẹ̀ lépa mi. Èmi ti sọ fún yín pé Elédùmarè ló lẹ̀mí tèmi lọ́wọ́, torí kú nìkan lẹ fi máa ń dẹ́rù bà àwọn èèyàn ni ò tí jẹ́ káwọn ẹlòmíín sọ̀rọ̀. Táwa ni ò ní kú? Mo béèrè ní, ta ni ò ní kú? Gbogbo wa la máa kú. Àwáyé má lọkùn òsì bá dẹ̀ ṣe lọ lélẹ̀, bá ṣe wá lélẹ̀, àì bá ṣe lọ lélẹ̀. Ẹ̀yin olùṣó ń bàjẹ́ yìí. Ìmí ìgànnu yín bí obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣiṣẹ́ okó àtòbò fún in a day.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.